Ó lágbára o. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí ọmọ àgbà òṣèré wa ní Adébáyọ̀ Sálámì, ìyẹn ọmọ rẹ̀ Títílayọ̀ Adébáyọ̀. Ó lágbára lọ́pọ̀lọpọ̀ tó ó wá ń ṣẹlẹ̀ bẹ́bẹ́ ń lọ lágbo òṣèré. Rónkẹ́ Odùsànyà òun náà ti fi gbàjarè síta láti tú àṣírí bó ti ń lọ láàrin òun àti Fẹ́mi Adébáyọ̀. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn tọ̀ àwọn ènìyàn kò mà sí ohun tá a lè ṣe tá a lè fi táráyé lọ́rùn o. Òun ló fà á tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Òjò Pagogo bí ó ti ń ṣe ìrántí ìyàwó rẹ̀ eléyìí tó kú ní nǹkan bíi ọdún 25 sẹ́yìn sí ìgbà tá a wà yìí. Kódà wọ́n tún mú ọ̀rọ̀ ti ìyàwó ilé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ èyí tó wà lọ́ọ̀dẹ rẹ̀, wọ́n tún mú mọ́ o. Èyí sì ni ohun táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbépò yẹnu látàrí ohun tí Òjò Pagogo kọ sórí ìkànnì rẹ̀. Tọ̀, ǹjẹ́ ẹ ti gbọ́ bí iyán Aládùkẹ́, ìyẹn aya Fẹ́mi Adébáyọ̀ nígbà kan rí, tóun tó ṣe fún Fúnkẹ́ Akíndélé? Ẹ gbọ́ mi, àlùbami òun ni ká má rí o. Tọ̀, Madam Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, ìyẹn tó jẹ́ wòlíì, òun náà ti bọ́ síta báyìí o. Ó sì ti sọ̀rọ̀. Ó ní tó bá jẹ́ wípé wọ́n gbé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà báwọn nílé ìjọsìn ni, kò bá má kú. Èyí sì ní gbogbo àwọn àṣírí tóun náà tú nípa ikú tó pa Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó jẹ́ ọ̀kan lára àwọn ìràwọ̀ òṣèré wa nìtọ́. Ó wá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Aya Mohbad, ìyẹn Wùmí Alọ́ba, ó mà ti lẹ̀dí àpò pọ̀ mọ́ àbúrò Mohbad láti lọ́ọ́ gba gbogbo àwọn dúkìá rẹ̀ nílé ẹjọ́. Èyí sì ni ìdájọ́ eléyìí tí àwọn ilé ẹjọ́ tí wọ́n dá fún un lẹ́yìn ìgbà tí àṣírí náà tú pátápátá. Ó lágbára o. Ṣé ẹ ti gbọ́ bí Kàmọ́ State bóun náà ti wọ́ Fúnkẹ́ Akíndélé lórí ayélujára lẹ́nu lọ́lọ́ yìí? Kí ló wá lè ṣẹlẹ̀? Ẹ wò ó, bẹ́ẹ̀ ń lọ lágbo òṣèré àti láàrin àwọn gbajúmọ̀ wa. Ẹ rọra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan láti jẹ mùkúnnú àti ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Àwa ò ní jẹ́ kí tí yín ó di sí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní ọdún 2000 òun náà ni ayálẹ̀dẹ̀ Òjò Pagogo ló ṣaláìsí, léyìí tó sì jẹ́ pé ó ti pé ọdún 26 ní ọdún tá a wà yìí. A ó lágbára lọ́pọ̀lọpọ̀. Ní abárí tí Òjò Pagogo tó gbé sórí ìkànnì rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ọ̀rọ̀ dúndùn dúndùn sí wípé níṣe ni òun ṣàfẹ́rí rẹ̀ lọ́pọ̀lọpọ̀, tó sì jẹ́ pé obìnrin dáadáa, aya rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ ni. Bó tiẹ̀ jẹ́ pé ẹlòmíràn ń bẹ ní ọ̀dẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Mojí tó wà ní ọ̀dẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì kọ àwọn ọ̀rọ̀ dódòdódò yìí táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní kí náà wípé ó kú ara fẹ́rakù àti ìrántí títí ìyàwó rẹ̀ ọ̀hún, ìyẹn ìyàwó rẹ̀ àkọ́kọ́ tó. Ṣùgbọ́n ṣé wá rí, kò sí ohun tá a lè ṣe tá a lè fi táráyé lọ́rùn. Òun ní ọ̀rọ̀ náà làwọn mìíràn fi ọ̀rọ̀ náà ṣe lórí orí ayélujára. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbèpò yẹnu wípé ẹ báwo ni Òjò Pagogo ṣe lè máa kọ àwọn ọ̀rọ̀ dúndùndúndùn báyìí fún ẹni tó ti kú nǹkan bíi ọdún 26 sẹ́yìn, wípé tó sì jẹ́ pé ó níyàwó míì lẹ́ẹ̀dẹ̀, wípé irú ìhà wo ló fẹ́ kí ìyàwó rẹ̀ tó wà lẹ́ẹ̀dẹ̀ rẹ̀ yìí kó kọ sí i? A jẹ́ wípé bóyá wọn ò tiẹ̀ ní ìdílé aláyọ̀, àti wípé kí ni ohun tó lè fà á tó lè máa kọ irú àwọn ọ̀rọ̀ báyìí? Ṣé kò tí ì kúrò lórí ẹ̀ ni? Àti wípé ṣé inú rẹ̀ ò dùn sí aya tó wà lẹ́ẹ̀dẹ̀ rẹ̀ ni? Èyí ló ń tẹ́lòmíì bẹ̀rẹ̀ sí gbépò yẹnu lórí ayélujára, táwọn olólùfẹ́ rẹ̀ sì tún sọ wípé àá, báwo ni wọ́n ṣe lè máa ronú bí ẹ̀fọn bí èyí? À, ọ̀rọ̀ ọ̀hún pọ̀. Bó ti bọ́ sórí ayélujára làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbá ọtí, tó sì jẹ́ pé òun náà ni wọ́n ń gbépò yẹnu báyìí. Ohun tẹ́yìn náà bá rí sí i, ẹ bá wa fi sí abala àríwísí, ìyẹn comment section, torí a ò tí ì rí kí bàbá wa Òjò Pagogo kí wọ́n bọ́ sórí ayélujára láti wá fún irú onítọ̀hún bẹ́ẹ̀ ní èsì. Èyí náà sì ni ohun tá a rí gbọ́ tá a ní amúwá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa tó. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì rántí, èmi ò tún rán yín létí. Ẹ jẹ́ kí n tún sáré gbé yín débẹ̀ wípé ẹ ní nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn òun náà la gbọ́ wípé ẹ Fẹ́mi Adébáyọ̀ àti Fúnkẹ́ Akíndélé wọ́n wà ní abúlé ìyá fúnran Ibrahim Chatta. Bẹ́ẹ̀ la sì ṣe rí tí ayálẹ́ẹ̀dẹ̀ Fẹ́mi Adébáyọ̀ tó gbéra rẹ̀ wá, tó sì wá ṣe tó wá fa gbogbo rògbòdìyàn níbẹ̀, tó sì lu Fúnkẹ́ Akíndélé ní àlùbami síbẹ̀. Ó lágbára lọ́pọ̀lọpọ̀. Èyí náà ni ohun táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé pò yẹnu wípé ẹ ṣé Fẹ́mi Adébáyọ̀ kò tiẹ̀ lè bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀ ni bọ̀, ṣùgbọ́n ṣé ẹ̀yin náà bá mọ̀, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé níṣe làwọn méjèèjì ò jọ sí papọ̀ mọ́. Èyí sì ni ohun táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé pò yẹnu lórí ayélujára, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu aya ìyẹn Aládùkẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lù pé ohun tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ìyẹn ni látàrí wípé ó ní òun ń rò ó wípé ó dàbí pé nǹkan ń lọ láàrin ọkọ òun, ìyẹn Fẹ́mi Adébáyọ̀ àti Fúnkẹ́ Akíndélé. Èyí náà ni ohun tá a rí gbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. A ó lágbára lọ́pọ̀lọpọ̀ tọ̀. Ẹ wá gbọ́ àwọn àṣírí tí Rónkẹ́ Odùsànyà, tó jẹ́ ọ̀kan pàtàkì àti ọ̀kan gbòógì àti arẹwà obìnrin láàrin àwọn òṣèré orí ìtàgé onítíátà wa ní ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ àwọn àṣírí tó tú nípa òun àti Fẹ́mi Adébáyọ̀. Ó lágbára lọ́pọ̀lọpọ̀. Ó ní nígbà tí àwọn jọ tí òun fẹ́ bẹ̀rẹ̀ eré tíátà, wípé òun àti Fẹ́mi Adébáyọ̀ àwọn jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, tó sì jẹ́ wípé níṣe ni àwọn nífẹ̀ẹ́ ara wọn lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n àwọn ọ̀gá kan bẹ̀rẹ̀ sí ní sọ wípé níṣe ni kí Fẹ́mi Adébáyọ̀ kó fẹ́ òun kó tó di pé àwọn ò lè máa fún òun ní iṣẹ́ tó ṣe pàtàkì lágbo òṣèré, ṣùgbọ́n òun ò fẹ́ ṣe é. Ó wá ní kódà Fẹ́mi Adébáyọ̀ òun gangan fúnra rẹ̀ ó jẹ́ èèyàn gidi, torí pé kò lo àǹfààní ọ̀hún láti ṣí òun láṣọ wò. Bẹ́ẹ̀ sì ni ó máa ń gbìjà òun ní gbogbo ìgbà tí àwọn olórí ọ̀hún tí wọ́n bá ń sọ oríṣiríṣi irú nǹkan báyìí, tí ó sì tún máa bóun bẹ̀bẹ̀ wípé kí wọ́n fóun níṣẹ́ gidi láì ṣe wípé ó ṣí òun láṣọ wò rárá. Èyí ni ọ̀rọ̀ tí Rónkẹ́ Odùsànyà sọ, ìyẹn láti gbóṣùbà káre fún Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn lágbo òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí, wọ́n ní kò sí ẹni tí a ó fún lọ́kọ́ tí ò ní roko sí ọ̀dọ̀ ara rẹ̀, ṣùgbọ́n Fẹ́mi Adébáyọ̀ kò fọ̀rọ̀ náà ṣe bẹ́ẹ̀ o. Níṣe ni ó tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbìjà Rónkẹ́ Odùsànyà, tó sì ṣe dáadáa fún un, tí kò sì lo àǹfààní tó ní láti fi ṣe láṣọ wò tàbí láti bá ṣe ìṣekúṣe. Èyí náà lóhun tá a rí gbọ́. Ẹni Rónkẹ́ Odùsànyà náà bá jáde síta ló sì sọ wípé inú òun dùn lọ́pọ̀lọpọ̀, tó sì jẹ́ wípé òun mọ rírì ohun tí Fẹ́mi Adébáyọ̀ tó ṣe fóun, wípé láì ṣe pé ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ òun, ó sì ràn òun lọ́wọ́. Ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí ó jẹ́ kí ẹsẹ̀ òun múlẹ̀ dáadáa lágbo òṣèré onítìátà ilẹ̀ Yorùbá. Èyí sì ni ìdí tó fi ń gbóṣùbà káre fún un, àti àwọn àṣírí tó tú nípa bó ti ń lọ láàrin àwọn méjèèjì. Òun náà ni a rí gbọ́ tá a ní ká mú wá sétí ìgbọ́ yín tọ̀. Màmá wa Prophetess Kẹ́hìndé Ọ̀ṣọ́bà ó ti bọ́ síta sọ̀rọ̀ báyìí o, látàrí bí ọ̀kan lára àwọn òṣèré wa, ìyẹn Kúnlé Afod, tó lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún màmá náà. Ìyá sọ̀rọ̀ ilẹ̀kùn, ó lágbára lọ́pọ̀lọpọ̀. Ó ní bó bá ṣe wípé wọ́n gbé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà bá òun nílé ìjọsìn ní ọjọ́ náà ni pé ìbá má kú tó, kódà tí tẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ̀ ló fi ń sọ wípé ìdánilójú ni wípé kò bá má kú ní ọjọ́ náà. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ tí ò jẹ́ kí wọ́n bá òun náà ni wípé ọ̀kan gbòógì àti olórí ìjọ C&S ó ṣaláìsí, tó sì jẹ́ pé ibi ayẹyẹ ìkẹyìn rẹ̀ ni àwọn wà lọ́jọ́ náà. Ó ní ṣùgbọ́n òun ti pèsè àwọn nǹkan kan tí òun lè fún Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, òun ti pèsè rẹ̀ sílẹ̀ kó tó di pé òun lọ, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé wọn ò bá òun nílé. Ó sì tún jẹ́ kó di mímọ̀ wípé òun àti Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà àwọn ò tiẹ̀ fojú rinjú rí, wípé lẹ́yìn wípé àwọn jọ máa ń sọ̀rọ̀ lórí ayélujára àti lórí ẹ̀rọ ìléwọ́, àti wípé ohun tó mú kí ẹ tó fa ọkàn Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà sí òun ni pé ó rí wípé àwọn jọ ń jẹ́ orúkọ kan náà. Ó ní kí gbogbo ayé sì wá máa wò ó, àwọn ò tiẹ̀ tán rárá, àwọn ò sì bára àwọn, àwọn ò mọ ara àwọn rí rárá, kì í ṣe pé bóyá àwọn jẹ́ mọ̀lẹ́bí kan náà làwọn ṣe ń jẹ́ orúkọ kan náà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, ó kani lára lọ́pọ̀lọpọ̀ nítorí wípé wọn ò gbé bá nílé tó bẹ́ẹ̀ bá wá dábàlà àríwísí nǹkan míì tún ní o lọ́tọ̀ọ̀tọ̀. Níṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé tó bá jẹ́ wípé ọmọ bíbí inú Kẹ́hìndé Ọ̀ṣọ́bà òun ni Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ni, wípé ṣé kò ní fi ibi tó wà sílẹ̀ láti wá mọ irú ipò tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà wà, láti wá fún ní ohun tó bá yẹ. Èyí náà sì ni ohun táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé pò yẹnu lórí ayélujára wípé ìyá náà wípé ó kòkù, ó kù díẹ̀ káàtó, ó sì ṣe ohun tí kò bójúmu rárá. Òun náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé pò yẹnu. Ó sì tún jẹ́ kó yé àwọn èèyàn.
Wípé àwọn ò tiẹ̀ fojú rinjú rí tí kì bá ṣe ọjọ́ náà. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n gbé padà, òun ni òun ṣẹ̀ṣẹ̀ gbọ́ wípé ó ṣaláìsí. Ó ní ó sì dùn ún dé pinpin ọkàn. Ah, ìyá yìí fi ọ̀rọ̀ rẹ̀, ó fi sọ̀rọ̀ fún àwọn ènìyàn wípé ah, ọ̀rọ̀ náà ó dùn ún lọ́pọ̀lọpọ̀. Èyí náà sì ni ohun tó sọ wípé ẹ àwa mọ̀. Ó ní tó bá yẹ pé òun rí ni, òun ò bá mọ̀ bóyá májèlé ni Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà gbé jẹ, àti wípé ṣó gbé jẹ fúnra rẹ̀ ni àbí nínú ilé ìjọsìn Wòlíì Ìtùnú òun ni ó ti gbé májèlé náà jẹ, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni àrígbọ́ ta ni a mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Tó ó wá kù ó kù báyìí, òun náà ni ìbọn ń ró. Ṣe ti gbọ́ bó ti ń lọ láàrin Kàmọ́ State àti Fúnkẹ́ Akíndélé? Ó lágbára lọ́pọ̀lọpọ̀ o, nítorí wípé tẹ́ ẹ̀ bá gbàgbé pé mo mú wá fún yín lórí ìkànnì yìí wípé Fúnkẹ́ Akíndélé ní òun ń gbé eré òun kan bọ̀ wá sí sinimá, ìyẹn ní December 11, ìyẹn nínú oṣù kejìlá. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ẹ ní ìparí ọdún ó tiẹ̀ máa ń gbére wá sí sinimá níparí ọdún, òun náà ló tuntun wá ń ṣàlàyé fáwọn olólùfẹ́ rẹ̀ wípé òun tún ń gbé mi bọ̀ ní sinimá ní ìparí ọdún yìí, ìyẹn ní December 11, tó porúkọ rẹ̀ ní The Four. Ah, bó ti wá sọ ọ̀rọ̀ yìí, òun náà ni a tún wá rí gbọ́ wípé Kàmọ́ State náà, òun náà bá bọ́ sórí ìkànnì rẹ̀, ló ní òun náà ń gbé eré kan bọ̀ wá sí sinimá ní September yìí. Ìyẹn ni wípé tiẹ̀ ó kọ́kọ́ ṣáwájú kó tó di wípé tí Fúnkẹ́ Akíndélé máa wá tẹ̀lé. Ṣé ẹ ti wá mọ táìtù eléyìí tí ó lóun ń gbé bọ̀? Àkòrí èyí tó lóun ń gbé bọ̀, òun náà ni Ọmọ Star. Ó lágbára lọ́pọ̀lọpọ̀. Kódà níṣe ni ó gbẹnu tán, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní gbèpò yẹnu wípé àá, kò tiẹ̀ wá bá Fúnkẹ́ Akíndélé, kò bá polówó eré rẹ̀ tó lóun ń gbé bọ̀, níṣe lòun náà tún gbé tiẹ̀ jáde tó sọ wípé òun ń gbé bọ̀ wá sí sinimá. Tó ó wá ní kí ni nǹkan tó kanlẹ̀ ń lọ láàrin àwọn méjèèjì? Ṣùgbọ́n ṣe mọ̀ pé a ti bí wọ́n bí wọ́n ń ṣe ni kò tiẹ̀ sí ọ̀kankan nínú gbogbo wọn tó sọ̀rọ̀ wípé àwọn ń jà àbí nǹkan kan lọ láàrin àwọn méjèèjì. Níṣe ni gbogbo wọn, níṣe ni wọ́n ṣà ń sọ oríṣiríṣi, tí ó sì jẹ́ pé ohun tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń gbé pò yẹnu lórí ayélujára, òun náà ni à ń gbé wá fún yín. Tó bó ti ń lọ láàrin àwọn méjèèjì rèé o, torí níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti bẹ̀rẹ̀ sí ní lọ sí abala àríwísí, tán sì ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa àwọn méjèèjì báyìí. Òun náà sì ni a rí gbọ́ ta ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Tó ẹ bó ti wá ń lọ gangan, òun náà ni a ó tún máa gbé yín débẹ̀ báyìí. Ṣe mọ̀ pé mo mẹ́nu bà ọ̀rọ̀ Mohbad? Ó ti wá ṣẹlẹ̀ báyìí o. Níṣe ni a ti gbọ́ wípé Wùmí ó lẹ̀dí àpò pọ̀ mọ́ àbúrò Mohbad, ìyẹn láti lọ gba dúkìá rẹ̀, láti lọ ṣètò láti gba dúkìá rẹ̀ ní ilé ẹjọ́. A ó lágbára lọ́pọ̀lọpọ̀. Ẹ wá gbọ́ ohun tí kò tiẹ̀ ṣe tó tí kò wetí gbọ́ tí Wùmí tó ṣe láti gba dúkìá náà. Ẹ nítorí wípé bàbá Mohbad ó lòdì sí láti gba dúkìá ọ̀hún, ó ní níṣe ni ọmọ òun ò tiẹ̀ ṣègbéyàwó pẹ̀lú rẹ̀, tí Wùmí náà sì sọ wípé níṣe ni ọmọ rẹ̀ ó ti ṣègbéyàwó pẹ̀lú òun, tí àwọn sì ti ṣe mọ̀mí-mọ̀ àti oríṣiríṣi àwọn ayẹyẹ mìíràn lẹ́yìn rẹ̀, tó sì jẹ́ wípé níṣe ni àwọn méjèèjì, òun tiẹ̀ ti yí orúkọ òun padà gan sí Alọ́ba, wípé Alọ́ba lòun ń jẹ́. Ni wọ́n bá ní kó lọ mú ẹ̀rí wípé lóòótọ́ lóòótọ́ Alọ́ba ló ń jẹ́ náà, ní kó lọ mú wá. Ní Wùmí bá lọ sí ilé o, ló bá lọ mú ìwé NIN, ló bá mú lọ sí ilé ẹjọ́, tí ó sì jẹ́ wípé Alọ́ba Cynthia òun náà ni ó wà lórí ẹ̀. Ṣùgbọ́n pabambarì ni pé nígbà tí wọ́n yẹ àwọn ìwé ìrìnnà rẹ̀ wò, ọ̀tọ̀ ní orúkọ tó wà ń bẹ̀ o, orúkọ bàbá rẹ̀ ni ó wà ń bẹ̀, léyìí tó já sí wípé ó ti dọ́gbọ́n sí ọ̀rọ̀ NIN nìyẹn. Bóyá ó ṣèmíì ni tàbí kó jẹ́ wípé ó yí padà ní ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí. Èyí náà sì ni ohun tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ lórí ayélujára wípé ìwà tí ò da, ìwà burúkú gbà. Àwọn èèyàn sì ti bẹ̀rẹ̀ sí ní gbèpò yẹnu, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ó ti wá tún délé ẹjọ́ padà báyìí, tí gbogbo ìdájọ́ tí àwọn ilé ẹjọ́ tí wọ́n bá sì ṣe fún gbogbo ẹ̀ pátápátá, àwa máa mú wá fún yín lórí ìkànnì yìí. Tó bó ti ń lọ láàrin ti Wùmí Alọ́ba àti bó ti fẹ́ gba dúkìá Mohbad, òun náà ni àníkàmú wá fún yín ó. Tọ́ ọmọ Adébáyọ̀ Sálámì torúkọ rẹ̀ ń jẹ́ Títílayọ̀ Adébáyọ̀ Kabir. Ah, Òun náà ni àtúnmúwá fún yín. Tẹ́ ẹ bá rí wípé bó tiẹ̀ jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mìíràn níṣe ni wọ́n tiẹ̀ máa ń tọ ipa tí bàbá wọn bá tọ̀, gẹ́gẹ́ bí Fẹ́mi Adébáyọ̀ tó bó ti tọ ipa ti bàbá rẹ̀ náà, tóun náà wà ní agbo òṣèré. Ṣùgbọ́n ọmọbìnrin yìí, òun ò sí lágbo òṣèré ní tiẹ̀, níṣe lòun mú ipa míì tó sì jẹ́ wípé dókítà nílé ìwòsàn òun náà ni ó ń ṣe ní tiẹ̀. Ó lágbára lọ́pọ̀lọpọ̀. Òun náà ni àní amúwá fún yín bó ti ń ṣe ọjọ́ ìbí 40 ọdún ní ọdún tá a wà yìí. A kí wọn wípé wọn kú ayẹyẹ ọjọ́ ìbí náà. Òun náà ni àní amúwá fún yín wípé ẹ̀mí wọn á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ehun náà láti rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti bẹ̀rẹ̀ sí ní kí wọn lábala àríwísí, tí wọ́n sì ń kí bàbá wa Adébáyọ̀ Sàlámì náà pé wọ́n kú ìtọ́jú àti wípé wọ́n kú bí wọ́n ti kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà dáradára. Ó lágbára, níṣe ni àwọn èèyàn ṣàbẹ̀rẹ̀ sí ní gbóṣùbà káre fún gbogbo ìdílé wọn lápapọ̀. Òun náà la rí gbọ́ ta ni a mú wá fún yín sí etí ìgbọ́ yín lónìí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ fi ń wò wá náà ò ní fọ́. Àwa náà tá àmúròyìn náà wá fún yín, á máa rí yín bá ní gbogbo ìgbà. Tó kò ní ju báyìí lọ lórí ìròyìn tòní. Wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí lọ bẹ̀ oge. Ó dìgbà kan náà, ó dàbọ̀.